Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wá ń jọ́ gbẹdà kíámọ̀, tá tún máa jọ kíra wá níbi péjì àsọ̀rọ̀ nígbà tó jíṣẹ́ ńlá wa Muhammadu ta tẹ̀lé, tó bá fi wá sílẹ̀, tó bá sá lọ, tó bá lọ dúró sókèrè, tó ń fi wá ṣe ẹ̀yẹ, tó ń fẹ̀dí sí wa, tèmi àti ẹ̀wá mọ́ tó kàn wọ́n, tá bẹ̀rẹ̀ sí ké, tá bẹ̀rẹ̀ sí làágùn, tá bẹ̀rẹ̀ sí sọ ẹ̀jẹ̀, tá bẹ̀rẹ̀ sí tira wa. Àwọn màlẹ́kà wa ń bínú da àwọn kan sínú iná, àwọn kan tó fẹ́ sáré tẹ̀ lọ bá Muhammadu, wọ́n há sára ẹ̀gún lórí bíjà sírọ́ọ̀tì, táwọn màlẹ́kà wa ń fi pláyà yọ wọ́n, tí gbogbo èèyàn wá di vampire ń jọ yẹn, tá bẹ̀rẹ̀ sí jẹra wa. Kíkí tájọ máa kíra wa ń jọ yẹn ní pé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá aláṣẹ Èdùmàrè, á máa máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ o. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lé ní òní? Ọ̀rọ̀ tó ń jà ràìnràìn lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé àtòkù ìyá ẹ̀. Irú àwọn ọ̀rọ̀ báyìí èmi ò sábà nífẹ̀ẹ́ sí láti máa dá sí. Tí èèyàn bá wò pé gbogbo ẹ̀ náà ni kéèyàn máa filẹ̀, ìlanilójú ilẹ̀ Yorùbá, liberation ilẹ̀ Yorùbá, ìgbanilẹ̀ kó lóko ẹrú ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, òun ló jẹ mí lógún. Ẹ̀yin àgbà bọ̀, ẹ ní ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn náà là á fi wò. Ihun tá à ń sọ rèé o. Ọmọ yín tẹ́ ẹ kọ̀ tẹ́ jẹ́ kó kọ́ṣẹ́, gbogbo ẹgbẹ́ ń dáko kò dáko, gbogbo ẹgbẹ́ ń wá nǹkan ṣe kò wá nǹkan ṣe. Ẹ̀yin wá sọ pé ilé kéwú ni kó lọ. Tó bá kéwú ọ̀hún tán, ibo lẹ ti fẹ́ kó fi ṣiṣẹ́ gan-an? Ṣé ilé epo lọ́ máa ní kó máa manage pẹ̀lú certificate ilé kéwú ni? Àbí iṣẹ́ tíṣà lọ́ máa sọ pé kó máa ṣe ni? Àbí iṣẹ́ wo pàtó? Àbí technician? Ṣé mọ́tò ló máa tún ṣe ni? Àbí AC? Àbọ̀kadà? Àbí kẹ̀kẹ́? Àbí aago? Akéwú tọrọ jẹ lọmọ yóò padà yà, yóò padà máa dójú ti ẹ̀yin àti ìdílé yín lọ́jọ́ ọ̀la ni. Ẹ̀yin náà ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ikú ìyá Wàsíù Àyìndé tó jẹ́ olórin fújì, olórí ọmọọba gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú pátápátá. Ìyá ẹ̀ kú tán tá ẹ̀ kú, àwọn àáfàá ń jà lórí ọ̀rọ̀ òkú ìyá Wàsíù Àyìndé. Nǹkan tó ní kí òkú bọ́ wọn bọ̀ kò bọ̀, ìbọ̀kúbọ̀ lọ́wọ́ ń bọ̀. Wàsíù Àyìndé ń sọ ní fídíò yẹn pé wọ́n fi lé bàbá òun lẹ́yìn àwọn àáfàá yẹn, wọn ò lọ ọbẹ̀. Ilé òun làwọn àáfàá wa ganu sí. Irú Akéwùgbà Panda Taofiki, Akéwùgbà Gold, ọmọ bàbá Akéwùgbẹrú, Ìmúrànà ẹlẹ́hàá tán dìpọ́tò láti Saudi, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́kẹ́, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújù, àti ilé tó pera ní Sàràfàdín Gbadébọ̀ Rájí tó rán mú sọ̀rọ̀ tẹnu ẹ̀ kan wújù kan lọ báyìí, ọmọ ọ̀tá yẹn tí gbogbo wa lọ ganú lẹ̀ sí ilé Wàsíù Àyìndé. Ṣé ilé Wàsíù Àyìndé ni ilé ọkọ obìnrin yìí tó kú ni? Wàsíù Àyìndé dẹ̀ láwọn ẹ̀gbọ́n níwájú, ẹ̀yin ò ṣe yẹn, ẹ wá wá ganu sílẹ̀. Wàsíù Àyìndé tẹ̀dẹ̀ ń sọ yìí lẹ̀ lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí ló gbé síta gbangba pé ìṣẹ̀ṣe lòun ń ṣe. Gbogbo ẹ̀yin àáfàá oníranú, akéwútọrọ jẹ́, ọ̀lẹ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà, akéwútọrọ jẹ, gbogbo yín bẹ̀rẹ̀ sí kígbe pé ìwà kèfèrí leléyìí o. Ẹni tó gbódìndín èèyàn tó pèrè alálàájì, aláàjì ọlọ́tí, aláàjì igbá, aláàjì àwo, aláàjì kò aṣaṣọ, ẹ̀yin ò bá ní nǹkan kan ṣe mọ́ o. Èyí ṣe kí lẹ wá lọ ṣe lọ́dọ̀ ẹ̀ nígbà tí ìyá ẹ̀ kú? Ṣé ẹ̀yin ló yẹ ká rí ń bẹ̀? Ẹ̀yin tí ẹ̀ já mọ́ nǹkan kan tẹ máa máa mí fẹ́ẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ já mọ́ gan ẹ̀yin àáfà? Kí ni tí ẹ̀ ń jẹ́ àáfà? Ìwọ òun pèrè ẹlẹ́gbẹ̀rún kan, ìwọ ọ̀lẹ olè, ìwọ tó ń pèrè ẹlẹ́gbẹ̀rún kan tó ò lè ṣiṣẹ́ tí ẹgbẹ̀rún ọkùnrin ń ṣe, ó pèrè ẹlẹ́gbẹ̀rún kan àmọ́ ò tó zero. Ẹ wá débẹ̀, ìyẹn wá ń sọ fún yín pé ẹ wá ganu sílé tòun. Ṣé òun nìkan lọmọ tí ìyá òun bí ni, àbí ìyá òun ò nílé ọkọ ni? Ẹ lọ bí tí ẹ ti máa sìnkú, ilé tòun lẹ wá jókòó sí pé kí ni ìtumọ̀ gbogbo eléyìí? A ti sọ fún yín, ọmọ ò lè kéwú kó ní làákàyè. Kò sí nǹkan méjì tó wà nù Kùránì, gbogbo kéwú tó kẹ́yìn tó ju story book. Ẹ jẹ́ ká wọnú àyà Kùránì lọ pápápá. Quran 12 verse 3, ó ní nánà naquddu alayka ahsana liqasasi bima awhayna ilayka hazal Qur'an wa in kunta min qablihi lamina al-ghafilin. Ó ní ìwọ Muhammadu, ní tá à ń pè ní Quran ta fún ẹ yìí, story book lásán ni tó ṣàlàyé ìtàn tó ti ṣẹlẹ̀ kan tó bí ẹ àti kà á tán. Ìhun tí ẹ̀wọ̀n yín tó bá lọ lé kí story book ló lọ kà, kò ń ṣe pé àhesọ ọ̀rọ̀, àkọ́ńkọ́tọ̀ ọ̀rọ̀ ní tí Kùránì fẹ́ nára ẹ̀ sọ níjọ. Ìdílé lè tẹ́fí máa dáhùn àǹfààní tán bá dòde, story ni wọ́n máa kà fún yín bí nǹkan kan ṣe ṣẹlẹ̀ láyé ìgbà kan. Wọn ò lè mú solution kan wá lórí tó bá ṣẹlẹ̀ ní society. Ipe wàhálà kan tẹ̀ ń ṣẹlẹ̀, bóyá economy meltdown wà o, insecurity wà o, high cost of living wà o, kẹwàá ní kán mú solution wá, kán proffer solution, wọn ò lè, wọn ò mọ nǹkan tó lè sọ sí. Òjò kọ̀kọ̀rọ̀ ẹni káwọn àfa proffer solution, wọn kàn máa rojọ́ lásán. Wàsíù Àyìndé yìí kẹ̀dẹ̀, mo rántí ní ọdún náà lọ́hùn nígbà tí Saheed Òṣùpá sílé ẹ̀ ńgbà yẹn, ó dà pé gbà yẹn náà ni Saheed Òṣùpá ṣe ìyàwó náà ńgbà yẹn.
Táwọn àáfàá dòde tó yẹ pé owó ló fẹ́ máa pa. Wàsíù Àyìndé yìí kan náà ló gbé microphone gbà yẹn tó sọ fún wọn pé owó kọ́ la wá pa ìgbà pé kẹ́ sọ̀rọ̀ aláàfáà wọn káwọn kò ń bí. Wọ́n tún pariwo ẹ̀ náà lọ́dún. Ọ̀rọ̀ yẹn sàtìmọ́ bíi 12, 15 years báyìí tó bẹ̀rẹ̀ sí kígbe gbà yẹn pé Wàsíù Àyìndé ò ṣèyàn gidi, bó ṣe máa ń ṣe nìyẹn, kò jẹ́ káwọn àfáà, kò fẹ́ jẹ́ káwọn àáfàá pawó lóde. Ẹ lọ òde, àwọn èèyàn tó ní tí mò ń jókòó, àwọn tó ti kàwé, tó ti lajú, tó ti wà well travelled, tó wà well exposed, irú retí Ngozi Okonjo-Iweala máa wà, tí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá máa wà, tí Aliko Dangote máa wà, àwọn tó nítumọ̀, tó ń gbègbè, tó ń ṣe nǹkan nínú ayé táwọn tí ilé ayé mọ̀ pé àwọn èèyàn wà. Ẹ wá gba microphone, ẹ wá máa sọ story, ẹ kàn máa bùwà jákujáku. Kí ni òkú ìyá Wàsíù Àyìndé ṣe kan àwọn àfa lẹ́ni tó ti fi hàn pé ìṣẹ̀ṣe lòun ṣe? Ẹ̀yin yìí náà ni orí máa ń ta gbogbo gbà, gbogbo nǹkan ló máa ń dùn yìí. Gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe báyìí o, tí ò bá ti bẹ́ sí i lára mu, ẹ máa pariwo bẹ́ẹ̀ ni pé jámọ̀ kankan. Ẹni àwa dà yín sí, àwa dà sí yín lára, àwa máa ṣe tiẹ̀. Ẹ̀yin kan náà lẹ́tí máa rin crayfish padà lọ ọ̀dọ̀ ẹ̀, máa dé fìlà Fúlàní, ẹ wà wé láwà níbi ẹni tí ó fẹ́ pokùnso. Yẹ kí ìjọba kan tiẹ̀ ṣòfin ni pé ìwọ àáfàá káfáà tí ò ní ìtumọ̀ kan tó bá sọ pé owó láwà ní báyìí, láwà níyẹn ni kò fi so ẹ, kò fi hàn jẹ, kò pa ẹ́ dànù. Torí mi understand reason tí gbogbo èèyàn tá à ń rórí wọn, ẹni tó ń dánrí ń dánrí, ẹni tó ń gẹ pọ́ǹkì ń gẹ pọ́ǹkì, ẹni tó ń ṣe dread ń ṣe dread, ìwọ kò decide pé kò kàn máa wé okùn mọ́ orí, torí kò tiẹ̀ yé mọ́, dojú sú mi. Ẹ wá ru kíní òun náà sórí bíi nígbà tí python bá wé mọ́ antelope nínú igbó tó fẹ́ mì. Ẹ tiẹ̀ ní ẹ mọ̀ wọn ara yín, ẹ máa hùwà bẹ́ẹ̀ni tó jẹ́ pé ẹ tiẹ̀ ró bíbí wẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ò tiẹ̀ níran ná, because èmi rò pé ọmọ kan wà ó máa níran tó máa kàn ṣàdédé sọ pé iṣẹ́ àáfàá dẹ̀ lòun fẹ́ ṣe. Àti ẹ̀gbọ́n tàwọn tó yẹ pé wọ́n wà ní west wa táwa yìí, part time ló ń fi iṣẹ́ àáfàá ṣe, nítorí pé wọ́n dẹ̀ san salary fún wọn ni. Wọ́n níṣẹ́ tó ń ṣe. Èyí tó jẹ́ software engineer jẹ́ software engineer, èyí tó jẹ́ Uber driver ó ṣe Uber driving ẹ̀. Àmọ́ part time ló fi ń ṣe. Wọ́n níṣẹ́ míì tó ń ṣe, wọ́n wá yé lébi kalẹ̀. Àmọ́ ẹ̀yin ti Nàìjíríà yìí, ẹ̀yin lẹ yẹ lébi jù, ẹ̀yin dẹ̀ lẹ nígbéraga jù. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé ju bẹ́ẹ̀ ṣe wà lọ. Kí ni tẹ́ ẹ já mọ́ gangan tí ẹ bá sí lẹ́yìn àárín ìlú? Ṣé ẹ rò pé èèyàn kan máa miss yín ni? Torí significance, importance yín gan kò yé àwa. Kí ni ìwúlò yín gangan láàárín ìlú tó bá kí n ṣe pé ẹ̀yin náà lọ ń borí èèyàn lọ́wọ́ ẹ̀, lọ ń bẹ́ pọ́n èèyàn lọ́wọ́ ẹ̀, lọ ń bọ́ gbogbo obìnrin lọ́wọ́ ẹ̀, lọ ń bọ́ èèyàn lọ́wọ́ ẹ̀? Kí ni tẹ́ já mọ́ gangan? Báàrí àfa lè sìnkú, kí ló difficult náà kó sísìn kọ́ gbẹ́lẹ̀ kúṣẹ́ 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 kúṣẹ́, kọ́ bomi sí, kọ́ wúre sí, kọ́ dẹ̀ di òkú, kọ́ faṣọ funfun wé, kọ́ dẹ̀ súre gbẹ̀yìn fún, kọ́ dẹ̀ bò mọ́lẹ̀, kọ́ dẹ̀ da ẹ̀pẹ̀ bò. Ìyẹn ṣe wá dogun, ìyẹn ṣe wá di pé ihun tó jẹ́ pé táàbà rí yàn àlè ṣe. Ṣé kí Islam tó dé, ìran Yorùbá ò ti máa sìnkú ni? Torí ẹ̀ láì sọ pé ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á padà sí bẹ̀rẹ̀. Gbogbo àwọn oníranù tó kóra wọn jọ tó ń pera wọn láàfáà, ọ̀tá yín ni wọ́n, Fúlàní ni wọ́n. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàárín wa, wọ́n ti ń fẹ́ wa lọ́mọ ilẹ̀ wa, lọ́ fẹ́ gbà, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ wá lọ ganu sílé Wàsíù Àyìndé tó yẹ pé olórí ẹlẹ́bọ ni, ẹ̀yin ò wá lè pè lẹ́lẹ́bọ mọ́ nígbà tí ọ̀rọ̀ ti débi owó. Àdàgbà níbi owó, àkéré níbi iṣẹ́. Owó délẹ̀ nísìn, ẹ wá yọkùn wá, ẹ wá ṣe irùngbọ̀n bí irùngbọ̀n Taliban, ẹ máa múra báwọn ará 7th century, ẹ múra jákujáku, ẹ wọ sálúbàtà àbí sálúbàtà àwọn bandits. Ọ̀pọ̀lọpọ̀ yóò ní fọnú ẹni ọmọ ayọ̀ funfun báyìí, àwọn àwọ̀ white wá. Ẹ jẹ́ pé ẹ ní ti pa gbogbo wòdí ló ti bàjẹ́. Ẹ wá wá sóde, ẹ máa ṣe rándanrandan, ẹ máa odindi Dangote ó wà lóde, ẹ máa sọ pé ẹ kọ́n mówó wá, kọ́n mówó wá. Èyí ṣé ojú òkè ń tì yín ni? Nígbà tó pé iṣẹ́ tó le lọ́lẹ́ máa ń ṣe kẹ́yìn, ẹ ti wá, ẹ ti nípọn láyà nínú tọrọ jẹ yìí débi pé àyà kíkò yẹn ó lágbára. Kò sí nǹkan tí ẹjọ́ yín lè dà fọyàn. Ẹ kàn wọ́ òde náà ni, ẹ kàn rojọ́ dálẹ̀ bí rédíò zero, bí tẹ rọ́sí, ibi tẹ rọ́sí ẹ̀ náà ló mọ. Ẹ wá máa gbé fàbú ńláńlá kalẹ̀, fàbú rẹpẹtẹ kalẹ̀, oríṣiríṣi fàbú la máa mú lámbà lẹ̀ kówó ṣá lè jáde. Bàbá wa Alhaji Wàsíù Àyìndé Kwam One Masha Arabambi One, olórí ọmọ ọba gbogbo akílẹ̀ Ìjẹ̀bú pátá, mo kí yín, mo bá yín kẹ́dùn. Ọdún á jìnnà síra wọn. Gbogbo àtọ́wá máa yá ẹ̀yin náà, àwọn ọmọ yín á bu irú léyín lójú. Ẹ ní dàgbà ìyà, ẹ ní dàgbà ẹ̀sìn, ẹ tiẹ̀ ti dàgbà, ẹ tiẹ̀ dàgbà ìyà náà, àgbègbè náà la fojú rí. Àwa yìí ta kéré sí yín ní ká máa múra sí ọjọ́ ọ̀la títí wa, báwa ṣe máa dàgbà tá ń dàgbà ìyà. Àmọ́ àti rágbà tí yín báyìí, àmọ́ ẹ̀ tí dàgbà tó, ẹ pẹ́ fún wa, ẹ fọwọ́ páwó, ẹ fèrègì jóbi, apá ọ̀tọ̀ ò ní ka yín. Bàbá bàbá, ẹ fura, gbogbo àwọn ẹgbẹ̀rún kan níranù yìí, ọ̀tá yín ni wọ́n. Oríṣiríṣi bó ṣe ń bọ̀ wá síbi òkú ìyá Wàsíù Àyìndé, lọ́ba ti wo oríṣiríṣi ọṣẹ láti fa oríṣiríṣi fìrákù Láti di oríṣiríṣi bàǹtẹ́ mọ́ra, láti di oríṣiríṣi tíra dání, torí pé kò ṣáà lè fojú kàn wọ́n báyìí kẹ́ máa kó gbowó yín fún ẹjọ́. Ṣé kò ń ṣe Ògúndábèjì lélẹ̀ báyìí? Ìwọ tó ń lọ lórí olè, ìwọ tó ń lọ ibìkan ibi tó ṣe sí, kò kàn lọ, kò kàn wẹ oríṣiríṣi ọṣẹ, kò dẹ̀ sọ pé orí gbígbẹ ní wọ́n jẹ forí tútù. Òṣèpadà má gan tèmi, mi ò fẹ́ ọ rí mọ́. Kó máa kígbe èékánná ọwọ́ òun ló ń bá àṣírí ọwọ́, èékánná ẹsẹ̀ òun ló ń bá àṣírí ẹsẹ̀, tọ̀tún tòsì kẹ́ máa bá mi múre wá. Ẹ̀ torí pé orí adìẹ ò lè burú kó yẹ́yin dúdú. Ẹ̀wọ́ ẹ̀yìn ẹ ti wo oríṣiríṣi ọṣẹ lọ sọ́dọ̀ Wasiu Ayinde, ẹni ẹlẹ́ni tó já tó ń gan àgbàlagbà fúnra rẹ̀, ó bá ṣẹ́ jẹ́ mọ́ yín lára, ó ṣẹ́ domi mọ́ yín lára, ẹ tún wá kẹ́yìn sókè tí wọ́n tún bí yín dáadáa kí Wasiu Ayinde tún nìkan rí ṣe. Ẹ sọ pé ẹ̀yin lọ bẹ̀ ìjọ léyà náà, ẹ tún lọ lé ẹ lọ ganu ìwọ dídí àáfà àgbàlagbà tẹ́ pé kó jókòó táwọn ẹbí ẹ kí wọn náà pẹran lé ẹ. Wàá wá sọ́dọ̀ Wasiu Ayinde, wàá múdi ọkọ̀ wọlé, ó fẹ́ kẹran jáde. Bàbá tẹ́ pé ó ní discipline, kò ráyè, kò gbàgbẹ̀rẹ̀, ẹ̀ṣẹ̀ wá kẹnu sókè, ẹ̀ ṣe jákujàku. Bàbá a máa rí yín dé báyìí, ẹ̀yin lógo ilẹ̀ Yorùbá táwọn ojú ẹ̀ ògo yín ò tiẹ̀ lè wọ mímọ́. Àwa yìí nìkan múra títí wa, àmọ́ àṣà lè máa ṣépè fún yín. Gbogbo ohun tí elégbèdè yín bá fọwọ́ bà, dídùn ni ó máa dùn ún. Ẹ ṣé, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Ẹ akọni ká sáré sọ̀rọ̀ díẹ̀ lórí eléyìí ni wípé àwọn ọmọ yín tó bá ti lọ ṣiṣẹ́ àáfà, tẹ́tí wo ṣùṣù tẹ́jú sílé kí pé kó lè dà àáfà, àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí ni ó máa yí wọn lára. Alátẹnujẹ náà, ẹ̀yin náà ṣáà rí báwọn àáfà yẹn náà ṣe ń búra wọn lórí online, tó ń búra wọn pé ẹ ta ń bẹ̀ ọ́n sẹ́, owó lòún wá lọ, agbe ló ṣe lọ́bẹ̀. Àwọn náà jọ mọ̀ pé alágbèjọ ni wọ́n. Olórin ló ń pè lálágbé ńgbà láyé ìgbà kan. Àwọn olórin ò ṣalágbé mọ́, nítorí pé kí ni à ń rí nǹkan ribiribi tí orin wọn ń ṣe nínú ìgbésí ayé wa. Kó kàn máa ronú ìgbésí ayé ẹ̀, kó kàn rọra fi orin Wasiu Ayinde sí, ó máa mí sí ẹ lára ni, wàá máa nítumọ̀ ara ẹ máa fúyẹ́ jọ. Ìrònú wo ló lè fi ọ̀rọ̀ àwọn àfáà ìsinú téèpù kò ní kó play ẹ̀ kó solve? Bó ṣe máa parọ́ burúkú, irọ́ jákujáku, nítorí pé gbogbo nǹkan tó máa preach kò ní ṣe apply lórí ìgbésí ayé. Àwọn nǹkan tí ò ṣe lò ni wọ́n máa sọ fún ẹ, wàá apply, nǹkan á dàrú. Ẹ kó sọ fún ọ pé iṣẹ́ ẹ rí bákan, wọ́n ní kó máa ṣàdúrà àtàwẹ̀ yọ̀. Ṣé àdúrà àtàwẹ̀ ló máa múṣẹ́ stable, àbí kó mọ ohun tó ń ṣe? Àwọn la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala mursalin, AlhamduliLlahi rabbil alamin.